Kí gbogbo wọn kàn jí báyìí, kàn máa wo ti pé ẹ̀wọ̀n salary mi ó máa pé salary tẹ́ ẹ̀ ní rí gbangba ẹ̀ bá kú tán lẹ́ ń drag fún ní ìsìn. Tó o bá san salary fún ẹ, àwọn ọmọ ẹ ó san salary fún ẹ o. Kí gbogbo ọba wa kan mọ̀ yẹn. Èkejì ní kí gbogbo àwọn ajìjàǹgbara pátá ní home and abroad, kí gbogbo wọn kan parapọ̀ sí ojú kan. Mi ò ní sọ kúlẹ̀kúlẹ̀ ohun tí Ọlọ́run fi hàn wá, ṣùgbọ́n mo ti sọ pé èmi Yonka president àti bàbá Akíntóyè a máa sọ. Tá a bá ti sọ fún wọn, kan gbé jáde fún ọmọ Yorùbá. Solution kan ṣoṣo tá a ní nìyẹn. God told us nínú ìran, ó fi hàn gedegbe ohun tá a máa ṣe tí ilẹ̀ Yorùbá ó fi tùbà, tí ó tùṣẹ́. Ó ti sọ fún wa o. So tá a bá ti ṣe tán, ìmọ̀ Yorùbá máa papọ̀ àti rí àṣírí tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So màá fi yẹn pamọ́ dìgbà tá a bá sọ fún àwọn olórí, àwọn náà máa gbé jáde. So kílẹ̀ tó fẹ́ sà.
Ẹ ṣeun ẹ bàbá wa.